Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo ṣẹ̀ dé láti Naija láìpẹ́ yìí ni, and nǹkan mẹ́ta ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, àbí nǹkan méjì tí mo observe. Mo rí pé ẹ̀yin Nigerians, pàápàá ẹ̀yin Yorùbá, ẹ mọ̀ yàtọ̀ nínú respect àti eye service. And bí bá ṣe sọ pé ẹ render respect nígbà míì, ẹ máa ń put life ti yín gan at risk. Mo dẹ̀ rí pé a lot of times àwọn èèyàn kì í ṣe risk assessment. Wọ́n kàn máa ń live bó ṣe wù wọ́n ni. They don't even think about safety. Wọn kì í sọ̀rọ̀ nípa safety, wọn kì í wúra wọn. Some of you will even ẹ ní ẹ ń respect èèyàn, but eye service ni, ẹ dẹ̀ máa put life ara yín online. Mo wà lórí flight mi nígbà tí a kọ́kọ́ jókòó sí lounge. Bọ̀bọ́ kan náà a jọ wà ń bẹ̀ ni, man kan wá wọlé, man yẹn wọ agbádá white bá ó dà bọ̀lẹ̀. Mo rò bóyá bọ̀bọ́ yẹn ti mọ̀, bóyá ọ̀gá ẹ̀, bóyá àwọn tó máa ń fún ní contract. But for crying out loud, ẹ̀yin méjèèjì jọ wà ní the same class nínú aircraft ni. Gbogbo wa la jọ jókòó sí lounge yẹn. Mi really fẹ́ sọ̀rọ̀ because me, I don't believe in pé ká máa post pé our business class. It's nothing. Ìyẹn ò ń ṣe ayé. Mo sọ fún yín pé affluence àbí nǹkan kan, ìyẹn ò ń ṣe ayé, kò jẹ́ nǹkan kan sí mi. But gbogbo wa la jọ wà ní lounge yẹn. So man yìí tí mo fẹ́ sọ̀rọ̀ nípa yìí ló ti kọ́kọ́ wọlé before the man tó wọ agbádá white tó dà bolẹ̀. Man yẹn ṣe wọlé, ó lọ bá, ó kí, ó ṣáà ti mo ṣáà rí pé ó ń kí pé man yẹn bóyá ọ̀gá ẹ̀ àbí ẹnìkan tó ti mọ̀ àbí ẹnìkan tó wà highly placed ni. Ó ṣáà ń kí àjọ títí tí tá jọ board. Nígbà tá a board, tí plane land láàárọ̀ ní London, this same guy tí mo sọ fún yín pé ó ń show love, ó ń show respect, eye service lèmi pè, and stupidity sí man yẹn. Man yẹn ti dàgbà, but gbogbo àgbàlagbà man yẹn kò tí lè pé 70, kò tí lè even pé 65. That the guy came with a cabin bag and a small, no, a cabin trolley and a small bag, bí a laptop bag. Ó dẹ̀ place ẹ̀. Ìwọ, the other guy náà gbé bag tiẹ̀ wá. When we were stepping out from the aircraft, tó wá kí man yẹn láàárọ̀ ńgbà tá a land, ó dẹ̀ kí bá ṣe gbogbo wa ṣe ń bọ́lẹ̀, ṣe wọn pé àwọn cabin tó wà níwájú náà la máa kọ́kọ́ bọ́lẹ̀. Bá ṣe ń bọ́lẹ̀, mi ò believe, man yẹn dẹ̀ lọ bá man tó wọ agbádá, ó dẹ̀ gba trolley tiẹ̀ àti laptop bag tiẹ̀, ó fa tiẹ̀ sọ, ó fa ti ara ẹ̀ sí apá òsì, ó fa ti ara ẹ̀ sápá ọ̀tún, ó fa ti ara ẹ̀ sápá òsì. Ibi tí pride àti amúnisìn ti wá fún ẹ̀yin Nigerians, pàápàá Yorùbá, ni wípé tó bá jẹ́ òyìnbó ni, tí òyìnbó ti rí wípé man, the other man tó wá bá òun náà gbé báàgì tiẹ̀, ó máa insist ni. If that man had insisted, mo mọ̀ pé bọ̀bọ́ yẹn máa filẹ̀. That guy just came to show respect. Man yẹn dẹ̀ fi that trolley and the laptop bag, ó dẹ̀ filẹ̀ fún, ó dẹ̀ drag bá drag ẹ̀ láti aircraft yẹn títí títí tá a fi débi passport control, the immigration. At some point, mi ò lè jáde, mi lè work lẹ́yìn wọn mọ́ because èmi ń rush lọ kí n lọ clear ara mi. Man yẹn dẹ̀ bó ṣe ó fa báàgì yẹn méjèèjì. Anything could have happened tó yẹ pé ẹni tó gbé báàgì ẹ̀ lọ́wọ́ ẹ̀ yẹn, ó máa ní ìdìrànlọ́wọ́ ẹ̀ pẹ̀lú ọwọ́ ẹ̀ kan. But o ò tiẹ̀ think about yourself, your safety, the risk assessment. Ìyẹn tó wá ń dagbádá, ó wá ń dagbádá yẹn, kó ṣọmọṣẹ́ o. Business class ló àwọn méjèèjì jọ wà o. Wọn ò tún jọ jókòó pọ̀. Ó bọ́ sí kúrò ní seat ẹ̀ wá kíní o. Ó wá ń dagbádá yẹn, ó ń dà á, kò tiẹ̀ rò pé no, mo insist, gbé wá, má worry. Ó dẹ̀ ń rìn lọ comfortably. You see how, especially Yorùbá tó ní máa yẹn kọlà, you see how àwọn èèyàn tí mi ṣe lè like ọ̀pọ̀lọpọ̀ yín. Tó bá jẹ́ òyìnbó ni, kò ní gbà kí man yẹn drag bag yẹn. Á sọ fún pé no, ó máa insist ni because ó rí pé ó gbé tiẹ̀. But that man was so comfortable with what that guy did. He was walking ahead, ó kàn agbádá ẹ̀ báyìí. The other guy, ó ń drag bag tiẹ̀ pẹ̀lú báàgì laptop. Ó dẹ̀ ń drag tí ó wá ń wọ́ra ẹ̀ báyìí. Anything could have happened tó máa need ọwọ́ ẹ̀, tó tiẹ̀ máa need láti rescue even the man with the agbádá. But kò, ó put safety, ó throw safety sínú bin.
Ó put life tiẹ̀ online. This is what man saw. I've always told you, whatever you find yourself, wherever you find yourself, think about safety, think about, do your risk assessment, because if that guy had done his risk assessment, he would not have carried that bag. Kó máa drag bag yẹn together with his own at the same time. So ẹsẹ̀ nìkan ló ní, and the other one with the agbádá, ó kàn ẹ̀wọ̀n kàn ṣọ́jú ṣédọ̀ ẹ̀ báyìí, ó dẹ̀ ń gbé agbádá yẹn, ó dẹ̀ ń rìn lọ. Kí yín ó ṣe respect, eye service ni, stupidity ni gbogbo ẹ̀yin. Then ìyẹn ò ṣe respect, eye service ni, stupidity ni gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ máa accept ẹ̀, because ìwà amúnisìn ti wà nínú ẹ̀yin Nigerians, pàápàá ẹ̀yin tẹ́ kára yín pé ẹ wà lókè, ẹ máa ń feel like a boss. The second one that happened, ibi tí mo dé sí, woman yẹn, yes, ọmọ ẹ ní. Most of you mothers, ẹ máa ń treat àwọn ọmọ yín bí ẹrú. Ẹ máa ń fi pé torí pé ẹ jẹ́ mother, wọn ò deserve respect. Tọmọ bá ti ń dé stage kan, wàá máa regard ẹ, wàá máa respect. Àwọn iṣẹ́ kan wà gan tó ò ní máa ràn tí ò hó ẹ, tó bá máa ran gan, wàá fẹ̀bẹ̀ tí wàá dẹ̀ wà gentle pẹ̀lú ẹ̀. Màmá yẹn, ó gbé, ó ń ṣe oúnjẹ, ó wá gbóúnjẹ wá supply. Ọmọ ẹ̀ ru oúnjẹ àkọ́kọ́, mọ̀ pọ̀ ọmọ ẹ̀ ni. Ọmọ ẹ̀ ló kọ́kọ́ gbé oúnjẹ wá, ó sọ sẹ́nu ọ̀nà, ó wá gbé from that bath, ó wá gbé wọlé. Ìyá ẹ̀ wá ń bọ̀, ìyá ẹ̀ wá kí wa níbi tá a dúró sí. So ẹnìkan tó wá wà lẹ́gbẹ̀ẹ́ wa ní àpé kí wọ́n gbé oúnjẹ yẹn wọnú ilé lọ báwọn èèyàn. Ìyá yẹn dẹ̀ dúró síbẹ̀, ó kàn wọnú ilé lọ ni, ó lọ́mọ yẹn máa wá gbé. Ah, I was so pissed, I was so upset pé ọmọ yẹn máa wá gbé. Kí ló cost ẹ? Tó bá jẹ́ pé òyìnbó ni, ẹni tó ló máa wá gbé ìkojú láńkó báyìí lọ, ìwọ tó jẹ́ ìyàwó fìrìgbọ̀n báyìí ni. Ká lóyìnbó ni, á tiẹ̀ ṣe assist ọmọ yẹn láti gbé díẹ̀ nínú ẹ̀ wọlé. Ó fẹ́ kó máa lọ back and forth kó gbé wọlé because ó jẹ́. Later la ṣe wàá mọ̀ pé ìyá ẹ̀ ni. The fact that you are the mother does not mean you should treat your children as your slave. Even kó má jẹ́ ọmọ ẹ̀, kó jẹ́ ọmọ ọ̀dọ́ ẹ̀, humility ò gba nǹkan kan lọ́wọ́ wa. You have to treat, don't treat people like pé kẹ̀ṣẹ́. Everybody ṣáà máa mọ̀ pé boss ni ẹ́. Ọmọ yẹn wá ń lọ back and forth, wọ́n dẹ̀ jókòó sínú ilé, ó lọ jókòó. O ò lè bọ́mọ yẹn gbé ẹyọ kan wọlé nínú ẹrù yẹn. Òun jẹ́ kọ́mọ yẹn wá máa gbé one after the other títí ó fi gbé tán because you are the mother. There are things that you will do, there are ways you will behave to your children that when they go, they don't look back, they will not come back, they won't miss you. Because when you treat them like your slave, when you treat them, you don't treat them with respect, you don't treat them wípé wọ́n ti jẹ́ adult, pé àwọn náà deserve life wọn. Ó fi pé torí pé o jẹ́ mother, you want to be treating them like a slave, like a child, like a baby. When they go, they won't miss you. That is why you see most of the children, wọ́n máa bá ẹ sọ̀rọ̀ lórí fóònù, wọn ò tẹ̀ ní kùgbùdù pápá àwọn fẹ́ wá wù ẹ́ pé because o ò treat wọn bí human being, o ò treat wọn with respect, o ò treat wọn with pé wọ́n jẹ́ adult. You don't treat your children like bí mo ṣe sọ. Even your maid, your helper, your house help, you don't treat them wípé kò kán ṣáà máa rí ẹ pé ọ̀gá ọ̀gá, kó máa treat wọn bí ẹrú. Ọ̀nà ló jìn, ẹrú rí ẹnu, ẹrú ní bàbá. And this pride of a thing pẹ̀lú Yorùbá, ẹ̀yin tẹ máa ń fẹ́ aunty, brother, with what I described, ó wà irritating because some of us will see it and be like, "Kí ló ń ṣe máa yìí?" High level of oh, èmi kà pé wà arrogant because it doesn't cost you anything láti tell, láti sọ fún máa yẹn pé, "No, don't worry, I'm fine." Ó dẹ̀ gbé báàgì fún un, gbé tẹ̀lé ẹ lẹ́yìn. And the other woman, kò cost ẹ, inú báàfù ńlá lẹ́tọ́ ẹrù sí. Ó dẹ̀ mọ̀ pọ́mọ yẹn máa lọ back and forth láti wá máa gbé lọ sínú ilé. Kò cost ẹ anything láti bá gbé lọ. Tèmi àtàwọn ọmọ mi bá lọ fún shopping, wọ́n máa sọ mi pé, "No, Mom, don't carry anything." Máa wọ pé, "No, òkè là ń gbé, máa bá wọn gbé èyí tí mo lè gbé ni." Wọ́n á ní, "No, leave it." At least màá sì try. Please, ẹ jẹ́ ká treat ara wa with mutual understanding and respect, especially, especially to your children. Bíbélì tó ní pé káwọn ọmọ má yájú sóbì, òun náà ló sọ pé ẹ̀yin òbí, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú. Ẹ̀yin tẹ́lẹ̀ jẹ́ ọ̀gá náà, àwọn ọmọọṣẹ́ yín deserve respect. There are things tó máa fi lọ̀ yín. You push your finger dẹ̀ sọ pé, "No, it's not gonna happen." Don't. Tó bá tiẹ̀ fẹ́ sọra wọn, subject ara wọn, tó fẹ́ treat ara wọn as ẹrú níwájú yín, ẹ make wọn feel important. Ẹ má gbà láti jẹ́ kí wọ́n jẹ́ ẹrú níwájú yín. For those bossy bossy people, bossy bossy ọ̀gá, for the domineering one tó yẹ pé ẹ máa ń wà domineering, ẹ máa ń fẹ́ ṣe pé, please, ẹ try láti change, láti adjust. Ilé ayé yóò sì fẹ́ nìkan o. Gbogbo bí tá a bá bára wa lé ní ọlá Ọlọ́run ni. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀. Ẹ má gbàgbé láti bá mi download Adùn àti Ọba Tótó.
Lórí Spotify, lórí Audiomack. God bless you. Ẹ bá mi stream ẹ. Ọlọ́run ò ní febi pa yín. Ẹ káàárọ̀, ẹ kú déédéé wòye.